Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
My papa, my mama, e don do. This suffering, e don do. Our people don too suffer. E don do. Go collect your PVC. Go collect your PVC.
Ó tó gẹ́, ìnira yìí pọ̀. 2023, ìnira yìí pọ̀ jù. A ò tún gbọdọ̀ jẹ̀yà lọ́dún. Ẹ lọ gba voters card yín o. Ìyà tó ló ṣe àríwá jẹ, ó tó, ó tó jẹ. Ó tó jẹ. Iná lè ṣe o. Ìyà yìí pọ̀. Wọlé ọdún tuntun. Ó tó jẹ. Ẹ tẹ̀síwájú ẹ̀. Bẹ́ẹ̀ bá sì sọ fún mi sí.
A ti ṣetán láti gba ìjọba wa padà.
Ó ti tó láyọ̀. Ìyàwó pọ̀.
Gbogbo wa kọ́ la lè jọba kúrò Nàìjíríà, a gbọ́dọ̀ dúró ká tún ṣe.
Káwọn olórí.
Ẹ bá sọ fún wọn kó gbọ́, ẹ bá sọ fún wọn kó gbọ́.
Kọ́ má gba rice o, kọ́ jọ̀ọ́ o, kọ́ jẹ́ kó wúlò lọ́tẹ̀ yìí o, àwa youth ló kàn o. Ìyà yẹn jẹ wájú o, ẹ jọ̀ọ́ o. A ò fárúgbó mọ́ o. Ẹ wo bó ṣe ń rìn, fine boy, ọ̀dọ́mọdé, ó ti fine jù.
Wannan abun na kowa ne da Allah. Bari mu zaɓa duk wanda zai mana amfani a Najeriya. Sai Obi ne fa, sai Obi ne fa, Obi, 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 sai Obi ne fa. Babban mutum ne, Annabi da Allah.
Peter Obi ní ká dìbò fún.
Ìgbà náà ti dé báyìí. Peter Obi ní Obi ló lè ṣe, ló lè tún Nàìjíríà ṣe. Ẹ má jẹ́ kó tàn yín o, ẹ má gbẹ̀mú rẹ o, ẹ má gbẹ̀mú rẹ o, ẹ má gba 2,000 o, ẹ má gba ẹbí lókun o, ẹ má gba mọ́tò o, ẹ má gbà wá o, òní bá gbà o. Ọjọ́ mélòó la fẹ́ fi jẹ rice gbogbo? Ọjọ́ mélòó la fẹ́ fi jẹ 2,000? Ẹ jẹ́ ká tún Nàìjíríà ṣe, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Irọ́ ló ń pa o. Ẹ má gbà.
Ló kàn.
This is the structure. Obedient. The structure in Nigeria. Obedient. The structure of 50 years.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.